Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Gbogbo ògo ni fún Ọlọ́run wa.
All glory unto our God, the Father of the world,
Bàbá ọ̀rọ̀. Ọlọ́run tó ń fi ọ̀rọ̀ rẹ̀ tún ayé wa ṣe.
The one that is molding our life with His word, is drawing us closer with His word.
Ọ̀rọ̀ rẹ̀ ló fi ń fà wá mọ́ra. Ọ̀rọ̀ rẹ̀ ló ń tún ọ̀nà wa àti ohun gbogbo wa ṣe.
He's using His word to amend our ways and our life.
A mọ rírì rẹ̀ púpọ̀.
We appreciate it so well.
Lálẹ́ ìtúbà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan sí.
Tonight, speak to us once again.
Ilẹ̀kùn ìgbàgbọ́ tó ti ṣí.
The door of faith as you have opened unto us.
Bàbá ò má jẹ́ ó tì.
Father, don't let it be shut.
Ẹ bẹ̀rẹ̀ sí rọ òjò ìgbàgbọ́ lé ẹnì kọ̀ọ̀kan wa lórí.
Begin to rain faith on each and every one of us.
Àmín.
Amen.
Lálẹ́ yìí, Ọlọ́run kó fọwọ́ tọ́ ọkàn rẹ.
Tonight, the Lord should touch your heart.
Gbogbo ẹ̀yin tẹ́ rìnrìn àjò.
All of you embarking on the journey, you shall land safely.
Ẹ ó dé láyọ̀. Ẹ̀yin aláboyún.
The pregnant women, you shall put to bed safely.
Ẹ sọ̀ láyọ̀. Wọ́n á kí ẹ kú oríire.
You shall be congratulated.
Lórúkọ Jésù.
In the name of Jesus.
Nàìjíríà.
Nigeria, peace unto you.
Àlàáfíà ní fún ọ. Oṣù wa rèé.
This is our month, our month of a new government, and it shall be pleasant to us.
Oṣù ìjọba tuntun rèé. Ẹ ó dẹ̀ máa tù wá lára. Nàìjíríà máa wà lálàáfíà.
Nigeria shall be at peace. There will be no crisis.
Àmín.
Amen.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ran program yìí lọ́wọ́.
All of you supporting this program, I appreciate you so well.
Mo mọ rírì yín gan o. Ìyẹn bá tẹ̀ ń fi ránṣẹ́ mo mọ rírì ẹ̀.
I appreciate the little you are sending.
Láì sí ẹ̀yin náà, program yìí ó lè ti kó bá wọlé.
Without you, this program would have packed off here.
Lórúkọ Jésù kò ní tán lọ́wọ́ yín.
In Jesus' name, you shall not lack.
Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀ ń gbọ́ program yìí, ẹ support program yìí fún wa.
All the children of God, listen to this program. Please support this program for us.
Ọlọ́run gàgò yóò fún yín ní èrè rẹ̀.
Amen. The Most High God shall give you the reward.
Àmín.
Amen.
Òní ní ọjọ́ 17 oṣù karùn-ún 2023.
Today is the 17th of May, 2023.
Ilẹ̀kùn ìgbàgbọ́ part 5.
The Door of Faith, Part 5.
Iṣẹ́ Àpọ́sítélì orí 14 ẹsẹ̀ 27.
The book of Acts, chapter 14, verse 27.
Nígbà tí wọ́n sì dé, tí wọ́n sì pe ìjọ jọ, wọ́n ròyìn gbogbo ohun tí Ọlọ́run fi wọ́n ṣe àti bí ó ti ṣí ilẹ̀kùn ìgbàgbọ́ fún àwọn kèfèrí.
And when they were come and had gathered the church together, they rehearsed all that God had done with them and how he had opened the door of faith unto the Gentiles.
Ah, mo tẹ̀síwájú ọ̀rọ̀ yìí, mo ń parí message ní òní.
I'm progressing in this message and indeed I'm rounding it up today.
Láti ọ̀sẹ̀ 4 ni Olúwa ti ń bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀kùn ìgbàgbọ́ tó ṣí.
And the Lord has been ministering to us for 4 weeks on this topic, the door of faith that is open.
Nítorí àwọn tó o tí ní part 1, 2, 3, 4 àti 5, pè mí, message mi máa send ẹ̀ sí ọ.
So therefore, you that don't have this message from part 1 to part 5, you can message me, I'll forward it to you.
Ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ ìgbàlà àtọ̀rọ̀ ìyè tún tọ̀ wá ní ẹ̀kan sí o. Hallelujah.
Hallelujah. The word of power, the word of salvation, and the word of life is coming to you once again.
Gẹ́gẹ́ bí mo ti sọ síwájú nínú ìwàásù mi pé bàbá kọ́kọ́rọ́ ni ìgbàgbọ́ jẹ́.
Like I told you initially that the key of faith is the master key.
Ìgbàgbọ́ ní ìpìlẹ̀ ní foundation onígbàgbọ́.
And faith is the foundation of any Christian.
Kò ṣe má ní ní ìgbàgbọ́.
Faith is indispensable
Nítorí ìgbàgbọ́ ló máa fi wu Ọlọ́run.
because it is through faith that you will please God.
Nínú ọ̀rọ̀ tí Jésù bá àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sọ.
In the sermon of Jesus to his disciples, he said,
Ó wí pé níwèé Jòhánù orí 6 ẹsẹ̀ 63 and 64.
In John chapter 6 verse 63 and 64.
Jòhánù orí kẹfà ẹsẹ̀ 63 and 64.
The book of John chapter 6 verse 63 and 64.
Èmi ní ẹ̀mí ní sọ ní di àyè. Ara kò ní èrè kan. Ọ̀rọ̀ wọn ni tí mo sọ fún yín, ẹ̀mí ni ìyè sí ni. Yeah.
It is the spirit that quickeneth, the flesh profited nothing. The words that I speak unto you, they are spirit and they are life.
Gbọ́ eléyìí tí mo fẹ́ sọ ìbá 64.
Now listen to this attentively.
Ó ní ṣùgbọ́n àwọn kan wà nínú yín tí kò gbàgbọ́.
Verse 64. But there are some of you that believe not.
Nítorí Jésù mọ̀ láti ìbẹ̀rẹ̀ wá ẹni tí wọ́n ń ṣe tí kò gbàgbọ́ àti ẹni tí yóò fi òun hàn.
For Jesus knew from the beginning who they were that they believed not and who should betray him.
Ọ̀rọ̀ tí Jésù sọ yìí tí ń bá wò ó fín, ó sì ń ṣẹlẹ̀ nínú agbo, nínú ayé àwọn ọmọ tí a pè ní onígbàgbọ́, ẹ kí n lo èdè yẹn.
This word that Jesus said, if I should look at it critically, it is still happening in the congregation, In the so-called Christians.
Ẹ tí mo bá wò ó fín dáadáa, àwọn kan ń lọ church ní tòótọ́, síbẹ̀ wọn ò gbàgbọ́.
If I should look at it carefully, there are some that go to church truly. Still, they don't believe.
Tí wọ́n bá gbàgbọ́, kò yẹ kí wọ́n máa tún dẹ́ṣẹ̀.
If they believe, they are not supposed to be committing sin.
Bẹ́ẹ̀ ni kò yẹ kí wọ́n tún máa dọ́gbọ́n sí i nípa lílọ sílé yẹ̀mí wò àbí kọ́ máa káàkiri.
And they are not supposed to be looking for shortcuts by going to soothsayers or moving from pillar to post or for going to darkness
Tàbí lọ sọ́dọ̀ òkùnkùn. Tàbí wọ́n máa ṣe àìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
or being disobedient to the word of God.
Bákan náà àwọn mìíràn tí ó jẹ́ akọrin.
So also some choristers, Some ushers, Some prayer warriors,
Wọ́n ṣà. Àwọn àfàdúrà ṣẹ́gun. Àwọn tó ń gbé ohun èlò ilé Ọlọ́run.
And some that handle the instrument of the work of God.
Àtàwọn tí ó ń gbé Bíbélì dání.
And some that hold the scriptures.
Pàápàá àwọn tí wọ́n ń gbé kírọ́ọ̀sì sọ́rùn.
Especially those that put on cross chain.
Ọ̀pọ̀ wọn ò gbàgbọ́.
Many of them do not believe.
Pàápàá àwọn tí ó jẹ́ ọmọ àlùfáà.
Especially children of priests.
Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ni kò gbàgbọ́ tí kò ní ìrírí ìgbàlà.
Many of them do not believe and they don't have the experience of salvation.
Ṣùgbọ́n tí wọ́n ń jókòó sí ibi mímọ́.
But they are sitting in holy places
Nítorí oore ọ̀fẹ́ bàbá àti ìyá wọn tó wà lórí wọn.
because of the grace of their father and mother that is upon them.
Gbọ́ ẹ̀rí yìí kí o yí ara rẹ wò.
Hear this testimony and check yourself.
Nínú ìwé Ezekiel orí 33 ẹsẹ̀ 31 and 32.
In the book of Ezekiel, chapter 33, verse 31 and 32.
Ezekiel orí 33 ẹsẹ̀ 31 and 32.
Ezekiel, chapter 33, verse 31 and 32.
Gbogbo ẹ̀yin tẹ́ bá ní Bíbélì.
All of you that have scriptures,
Ẹ jọ ẹ fàlà sí ẹsẹ̀ wúrà yìí.
Please underline this scripture verse
Kó o wá fi ọ̀rọ̀ yẹn kó o wá gbé wọnú ayé rẹ pé ṣé kìí ṣe bí mo ṣe rí rèé.
And compare it with your lifestyle. That is this not me?
Ẹ bá mi kà máa.
Wọ́n sì tọ̀ ọ́ wá bí ènìyàn tí wá. Wọ́n sì jókòó níwájú rẹ̀ bí ènìyàn mi. Wọ́n sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀, ṣùgbọ́n wọn kì yóò ṣe wọ́n. Nítorí ẹnu wọn ni wọ́n fi ìfẹ́ púpọ̀ hàn, ṣùgbọ́n ọkàn wọn tẹ̀lé ojú kòkòrò wọn.
Jesus.
Sì kíyèsí, ìwọ jẹ́ orin tí ó dùn púpọ̀ fún wọn, sí ẹnikẹ́ni tí ó ní ohùn dáradára.
Ohùn dáradára.
Ohùn dáradára tí ó sì lè fún ohun èlò orin dáradára.
Èlò orin Bẹ́ẹ̀ni.
Nítorí wọ́n gbọ́ ọ̀rọ̀ rẹ, ṣùgbọ́n wọn kò ṣe wọ́n.
Ọ̀rọ̀ rẹ.
And they come unto thee as the people cometh, as they sit before thee as my people, and they hear thy word, but they will not do them. For with their mouth they shew much love, but their heart goeth after their covetousness. Verse 32. And lo, thou art unto them a very lovely song of one that has a pleasant voice, and can play well on the instrument. For they hear thy words, but they do them not.
Ọmọ ó ní wọ́n sì tọ̀ wá bí ènìyàn tí í wá.
See, and they cometh as people do comment.
Wọ́n lọ church bí èèyàn ti gbọ́dọ̀ ṣe lọ church.
They come to church as usual.
Wọ́n jókòó ní church.
They sit in the church.
Wọ́n gbọ́ message.
They hear the sermon, but they do them not.
Ó ní ṣùgbọ́n wọn kò ṣe wọ́n. Wọ́n ní torí ẹnu wọn ni wọ́n fi ń fi ìfẹ́ púpọ̀ hàn.
Because they show much love with their mouth,
Ṣùgbọ́n ọkàn wọn ń tẹ̀lé ojú kòkòrò wọn.
but their hearts go after their covetousness.
Jẹ́ kí n ṣàpẹẹrẹ kan fún ọ.
Let me make an instance.
Ó ní sì kíyèsí ìwọ jẹ́ orin tí ó dùn pọ̀ fún wọn.
He said, "But thou art a very lovely song unto them."
Sí ẹnìkan tí ó ní ohùn dáradára.
The one with the sweet voice.
Báwo jẹ́ kí wọ́n pe àwọn olórin àgbà nílẹ̀ Nàìjíríà yìí, nílẹ̀ Yorùbá yìí.
Now let them come these notable musicians in Yoruba land.
Kọ́ pè sínú ìsọjí kan àbí sí church.
Let them invite them to the crusade or to the church.
Ẹni wípé àwọn èèyàn máa lọ, wọ́n ń lọ gbọ́ orin ní kì í ṣe pé wọ́n máa ṣiṣẹ́ kankan. Wọ́n kàn gbọ́ orin kó lè jó, ó parí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, ìbàjẹ́ pé ọ̀rọ̀ yẹn ń ṣiṣẹ́ agbára, ń ṣe ló yẹ kó fẹsẹ̀ mọ́ múlẹ̀ nínú ìgbàgbọ́.
You will see that most people will attend such program because they are there to sing and to dance and have a nice time before the Lord. Not because of the word. Because if they are going to hear the word, the word would have transformed their life.
Now, listen to the testimony of a man of God by name Pastor David Ochieng.
Mo fẹ́ kó gbọ́ ìrírí ìránṣẹ́ Ọlọ́run kan tá a pè ní Olùṣọ́àgùtàn Dáfídì Ochieng
From Uganda.
láti orílẹ̀-èdè Uganda.
This so-called man of God shut down his church after winning over 100 million in sport bet.
Ẹni tá a pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, ó tilẹ̀kùn ilé ìjọsìn rẹ̀ lẹ́yìn ìgbà tó jẹ tẹ́tẹ́ 100 million.
The man of God confessed,
Arákùnrin yẹn ó wá jẹ́wọ́.
and I quote, "I choose the work of God as a means of survival and not that I was genuinely called."
Mo sì sọ bó ṣe sọ. Ó ní mo kàn yan iṣẹ́ Ọlọ́run láàyò láti máa wá àti jẹ àti mu ni, kì í ṣe pé Ọlọ́run pè mí.
Abba. He explained further.
Ó tún wá ṣàlàyé tẹ̀síwájú.
"I must admit that I opened this church due to greed, but not anointing."
Ó ní lóòótọ́ lòún gbà ipò ń ṣí ilé ìjọsìn iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ nítorí wọ̀ọ̀bìà òun, kì í ṣe torí pé àmì òróró wà lórí òun.
Only I saw how several pastors make money through the crowd they have and making fake prophecy to attract more.
Ó ló rí bí ọ̀pọ̀lọpọ̀ àwọn olùṣọ́ àgùntàn ṣe máa ń rí owó látara àwọn ọmọ ìjọ wọn tí ó pọ̀ àti bí wọ́n ṣe máa ń sọ àsọtẹ́lẹ̀ èké kán tún lè bá ní ọmọ ìjọ sí i.
Nobody knew that this man did not have faith.
Kò sẹ́ni tó mọ̀ pọ́kùnrin yìí ò ní ìgbàgbọ́.
Nobody knew that God did not call him.
Kò sẹ́ni tó mọ̀ pé Ọlọ́run ò pè é.
But until when he won 100 million,
Ṣùgbọ́n gbà tó jẹ 100 mílíọ̀nù,
then he said, he spoke his mind.
ìgbà yẹn ló wá sọ tọkàn rẹ̀ gangan.
He said, "God did not call me."
Ó wá ní Ọlọ́run ò pè mí o.
God. There are so many people like that in Nigeria and all over the world.
Ọ̀pọ̀lọpọ̀ irúfẹ́ ẹni bẹ́ẹ̀ la ní lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáyé.
Oh God, may God have mercy.
Àní kí Ọlọ́run ṣàṣàánú wa ni.
Gẹ́gẹ́ bí ẹ̀rí tí o gbọ́ yìí, ṣé ọ̀rọ̀ rẹ kò jọ ti ọkùnrin yìí?
Like this testimony you just heard, Is your case not similar to that of this man?
Tó jẹ́ pé nítòótọ́ òun lọ church.
That truly you go to church,
Ṣùgbọ́n ọkàn rẹ ń tẹ̀lé ojú kòkòrò rẹ.
but your heart is still following after your covetousness.
Bákan náà, ìwọ náà tí ó dàpọ̀ mọ́ àwọn òṣìṣẹ́.
And also you that have joined the workers in the vineyard, maybe chorister and etc.
Bí akọrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó jẹ́ pé nítorí kí o lè fẹ́ ọmọ obìnrin nínú ẹgbẹ́ akọrin ló fi ń lọ chọ́ọ̀chì.
That you are going to church for you to date a female chorister.
Nígbà tó fẹ́ ọmọbìnrin náà tán wípé o kì í ṣe Kìrìsìtẹ́nì.
And after having a relationship with her, you open up that you are not a Christian.
O gbọ́n tí Jésù sọ fún Nathaniel nígbà tó dọ́dọ̀ Jésù ni.
Have you forgotten what Jesus told Nathanael when he got to Jesus?
Jésù wípé nínú ìwé John orí John 1 ẹsẹ̀ 46 and 47, ó ní Nathaniel nínú ẹni tí ẹ̀tàn kò sí.
In John chapter 1 verse 46 and 47, he said, "Nathanael, in whom there is no guile."
Tí n bá wò ó fín, ṣé ẹ̀tàn kò sínú rẹ̀ pẹ̀lú ilé ìjọsìn tó náà ń lọ?
If I should look at it carefully, is it not there is deceit in you, even with the fact that you go to church?
Ẹlòmíì kan ń lọ church torí pé kó lè rí connection ní church, kó lè help ẹ̀ ní church ló ṣe ń lọ church. Kò lọ church nítorí ìgbàlá ọkàn ẹ̀.
Some people are going to church so that they can receive help or get connection. They are not going to church for the salvation of their soul.
Tí bá wo àwọn mìíràn tó jẹ́ usher
If I should look at it carefully, some ushers
tó wà nídìí owó,
that handling money in the church.
Ṣé o gbàgbọ́ tọkàntọkàn tí o fi ń ṣiṣẹ́ usher tó ń ṣe?
Are you genuinely saved before you become an usher?
Àbí nítorí owó tó ń jí gbé nítorí ẹ̀ ló ṣe ń lọ church?
Or because of the money you steal from the church purse, that's why you go to church?
Nítorí owó tí ó jí gbé ni kò ṣe pa church jẹ rí, kò pa church jẹ rí, torí owó tó máa jí gbé ní church.
Because he's going to have an opportunity to steal from the church purse. He never missed any church service.
Wo, ọjọ́ kan ń bọ̀ tí ìdájọ́ yóò dé.
Behold, a day is coming that the judgment will be visited on you.
Rántí ọ̀rọ̀ Jésù Olúwa tó wípé nínú ìwé Luke 18 verse 8.
Remember the word of the Lord Jesus Christ in the book of Luke chapter 18 verse 8.
Luke 18 verse 8.
The book of Luke chapter 18 verse 8.
Ṣùgbọ́n ní ìgbà tí ọmọ ènìyàn bá dé, yóò ha rí ìgbàgbọ́ ní ayé? Kàńdà yàkà.
But when the Son of Man shall come, shall he find faith in this world?
Tá bá wá wọnú ìwé Timothy kìíní orí 4 ẹsẹ̀ 1.
Then if you look at 1 Timothy chapter 4 verse 1.
Timothy kìíní orí 4 ẹsẹ̀ 1.
1 Timothy chapter 4 verse 1.
Ó ní ṣùgbọ́n èmi ń tẹnumọ́ pé ní ìgbà ìkẹyìn àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́. Ṣógbé nìyẹn, wọ́n kúrò nínú ìgbàgbọ́, wọ́n máa fiyèsí àwọn ẹ̀mí tí ń tanni jẹ àti ẹ̀kọ́ àwọn ẹ̀mí èṣù.
But verily, verily, I say unto you that in the last day some people will depart from the faith and they will follow after seducing spirits and the doctrines of the devils.
Mo fẹ́ bèrè lọ́wọ́ rẹ ní ìsìn.
I want to ask you right now.
Ǹjẹ́ tí Jésù bá ṣí ọkàn rẹ wò nísinsìnyí bí o ṣe ń gbóhùn mi,
If Jesus will open your heart as you are listening to me right now, will he find genuine faith in your heart?
ǹjẹ́ yóò rí ìgbàgbọ́ tòótọ́ nínú ọkàn rẹ bí? Tàbí tí Jésù bá sọ fún ọ gẹ́gẹ́ bí ó ti sọ fún obìnrin oníṣun ẹ̀jẹ̀.
Or if Jesus should tell you like he told the woman with the issue of blood,
Máàkù orí 5 verse 34.
Mark chapter 5 verse 34,
Pé ìgbàgbọ́ rẹ mú ọ lára dá, máa lọ ní àlàáfíà.
That your faith made thee whole, go thy way in peace and be healed of your sickness.
Kí ìwọ kí ó sàn nínú àrùn rẹ. Ẹ rí wípé obìnrin oníṣun ẹ̀jẹ̀, ọ̀dọ̀ oníṣègùn ó ti lọ sọ́dọ̀ oníṣègùn, ó ti wá ná owó tó ní tán sọ́dọ̀ oníṣègùn. Ṣùgbọ́n Bíbélì pé ó gbàgbọ́ pé tí n bá fọwọ́ kan aṣọ rẹ̀, ó kì í ṣe Kìrìsìtẹ́nì o, ó gbàgbọ́ tí n bá fọwọ́ kan aṣọ rẹ̀ torí ó gbúrò Jésù.
But you remember the woman with the issue of blood, she has spent all she had with the herbalist and with the doctors. But she believed in her heart that if I can touch the hem of his garment, even though she was not a Christian.
Gbé lọ sí wọ́n lọ church, gbúgbòrò tó gbúrò church tó invite sí church, ṣé kìí ṣe pé olè ló fẹ́ lọ jà ní church?
That you are going to church or you are being invited for a church program. Are you not going there to steal?
O lọ church torí ìgbàgbọ́, o lọ church torí pé ìgbàlà, o lọ church torí pé láti jẹ́ kí Jésù fọwọ́ tọ́ ẹ, o lọ church torí pé o fẹ́ lọ jí fóònù gbé, o fẹ́ lọ jí owó gbé, o fẹ́ lọ jà wọ́n lólè níbẹ̀.
You are not going to church because of faith, because of salvation, or to receive a touch of the Lord. But you are going to the church to defraud and to steal from other members of the congregation.
Tí pásítọ̀ bá tẹ gbàdúrà wípé máa lọ, ìgbàgbọ́ rẹ mú ẹ lára dá, ṣé ó máa ṣiṣẹ́ fún ẹ?
Even if the pastor should pray for you that go thy way, your faith made thee whole, will it work for you?
Torí pé Jésù sọ fún mi pé máa lọ, ìgbàgbọ́, ó ní ìgbàgbọ́ rẹ mú lára dá, ìgbàgbọ́ rẹ mú lára dá, máa lọ ní àlàáfíà kí wọ́n kí ó sàn nínú àrùn rẹ.
Because Jesus told that woman that go, go thy way in peace. Thy faith has made thee whole. Be thou free from your sickness.
Ohun tí mo sọ pé tí Jésù, tí pásítọ̀ bá sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí fún ọ, àbí o gbọ́rú ọ̀rọ̀ báyìí nínú ilé mímọ́, ṣé ọ̀rọ̀ náà máa ṣiṣẹ́ nínú rẹ̀?
What I'm asking you in essence is that if the pastor declared the same thing to you or you hear it in the holy temple, will it work in your life?
Bí ó ti ṣiṣẹ́ nínú ayé obìnrin oníṣun ẹ̀jẹ̀.
Like it worked in the life of the woman with the issue of blood.
Mo fẹ́ kó yí ara rẹ wò.
I want you to examine yourself and make amends.
Kí o ṣe àtúnṣe. Ẹ wò, pásítọ̀ lè sọ pé God bless you. Ó ti tó.
The pastor can tell you God bless you. It's okay.
Tó o bá ti gbàgbọ́, ọ̀rọ̀ náà á sì ṣẹ.
Once you believe, it will work. It will come to pass.
Ó jẹ́ kí wo ní ìgbàgbọ́ tòótọ́ nínú rẹ kí o lè rí gbà ní ọwọ́ Ọlọ́run alààyè.
I want you to have a living and true faith in you for you to receive from God Almighty.
Wo, mò ń sọ fún ọ pé church tó ń lọ, kí ló dé tó fi ń lọ church?
Behold, I'm telling you
Ṣé ìgbàgbọ́ ló mú lọ sí church àbí nǹkan míì?
that what is the essence of you going to church? Is this with faith or some other reason?
Ẹlòmíì church tó ń lọ, torí pé owó tó máa fún church ló ṣe lọ sí church.
Some people are going to church because of the money they will give them.
Kò gbàgbọ́.
They don't believe.
Ẹlòmíì lọ church torí pé ó fẹ́ lọ charge fóònù.
Some are going to church to charge their mobile devices.
Wọ́n á kó extension church, extension kìíní wá, extension box wọ́n á gbé wá tó hàn wá ní jòkó síwájú, wọ́n jòkó sẹ́yìn torí pé wọ́n fẹ́ máa charge. Ọ̀rọ̀ wo ni wọ́n ń sọ ní church tó gbọ́? Orin wo ló ń kọ́ church tó gbọ́? Kò sí, ọkàn rẹ̀ wà nínú the phone.
They will even come with extension boxes just to charge. So therefore, if the ushers ask them to go forward, they will not go forward. They want to sit at the back so as to monitor the phones. The music, the prayers, the sermon, everything is not coming to their hearing.
Wo, nítorí kí o lè gbàgbọ́ níwèé mímọ́ ṣe sọ wípé níwèé Róòmù orí 10 ẹsẹ̀ 10 to 4, 11 to 14. Wọ́n máa bá ka verse 14 nìkan.
It is because you can believe, that is why the Bible has admonished us in the book of Romans chapter 10 verse 10 to 14. But we will lay emphasis on verse 14.
Ǹjẹ́ wọ́n ha ti ṣe ké pe ẹni tí wọn kò gbàgbọ́?
Yes.
Wọ́n ha ti ṣe gba ẹni tí wọn kò gbọ́ rí?
Gbúrò rẹ̀ Yes.
Wọ́n ha ti ṣe gbọ́ láìsí oníwàásù?
How then shall they call on him in whom they have not believed? And how shall they believe in him of whom they have not heard? And how shall they hear without a preacher?
Ìdáhùn mi rèé.
This is my response.
Ohùn oníwàásù lò ń gbọ́ yìí.
You are hearing the voice of the preacher now.
Tí mò ń kéde ọ̀nà ìgbàlà fún ọ pé
And I'm proclaiming the gospel to you that Jesus is the Son of God and is the Savior of the whole world.
Jésù Kristi ni ọmọ Ọlọ́run. Òun sì ni olùgbàlà aráyé. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò yè.
Whoever believe in him shall live.
Ìwé Róòmù tá a kà yìí tó ní kó kà yìí orí kẹwàá yẹn 8 to 15 ó fi hàn.
And even in Romans chapter 10 verse 8 to 15 showed that
Ó fi hàn èrèdí tí ilẹ̀kùn ìgbàgbọ́ ṣe gbọ́dọ̀ ṣí.
It showed the reason why the door of faith must be opened and that you must believe.
Àti kí o sì gbàgbọ́. Àkọ́kọ́ ní verse 9.
Number one in verse 9.
Pé bí o bá fi ẹnu rẹ jẹ́wọ́ Jésù lólúwa tí wọ́n sì gbàgbọ́ nínú ọkàn rẹ pé Olúwa jíǹde kúrò lókùú, a ó gbà á là. Number one nìyẹn.
That if thou shalt confess with your mouth that the Lord Jesus and believe that God has raised him from the dead, thou shalt be saved. That's the first point.
Number two, ẹsẹ̀ kọkànlá, ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ojú kì yóò tì í.
Number two, that is verse 11. Whosoever believeth in him shall not be ashamed.
Ojú ò lè tì ọ́ tó bá lè gba Jésù gbọ́.
If you believe the Lord Jesus Christ, you can never be ashamed.
Ìkẹta, ẹsẹ̀ kẹtàlá ló wà.
The third point is the verse 13.
Ẹnikẹ́ni tó bá pe orúkọ Olúwa ni a ó gbàlà.
For whosoever call upon the name of the Lord shall be saved.
Ìgbàlà yíyọ nínú ìparun tàbí ègbé ni Bíbélì ń sọ níbí yìí.
The Bible is referring to the salvation of being set aside from destruction.
Tàbí gbígbà lọ́wọ́ alágbára.
Or receiving or delivering you from the mighty.
Gbígbà lọ́wọ́ alágbára. Irú èyí tó ṣẹlẹ̀ nínú ayé Pétérù nígbà tí ó ń rìn ní orí omi.
Like what happened to Peter while he was walking on water.
Tí ẹ̀rù bẹ̀rẹ̀ sí bà á.
That he became scared.
Matthew 14:29 to 31.
Matthew 14 verse 35 to 41.
Matthew 14:29 to 31.
Matthew chapter 14 verse 29 to 31.
Pétérù wípé Olúwa gbà mí.
Peter said, "Oh Lord, save me."
Jésù sì nawọ́ rẹ̀.
And Jesus stretched his hand and held him.
Ó sì dì í mú. Ipò wo ló wà?
What position are you?
Ké pe orúkọ Jésù.
Call on the name of Jesus.
Á gbà ọ́ lọ́wọ́ onírúurú ogun.
He will save you from various battles.
Jésù á nawọ́ rẹ̀ sí ọ.
Jesus will stretch his hand to you.
Àmín.
Amen.
Bákan náà ìgbà tí Dáníẹ́lì tó jù sínú ihò kìnìún.
Also, when Daniel was thrown to the lion's den,
Ní verse 22, Daniel 6 verse 22.
Daniel chapter 6 verse 22.
Daniel dáhùn pé Ọlọ́run mi tí èmi ti rán áńgẹ́lì rẹ̀ ó sì dí àwọn kìnìún náà lẹ́nu tí wọn kò fi lè pa mí lára.
Daniel said, "My God has sent his angels even to block the mouth of the lions that they can do me no harm."
Fún ìwọ tó lè ké pe orúkọ Olúwa.
For those that can call upon the name of the Lord,
Ìwé mímọ́ sọ ní ìwé Daniel 6 verse 27 pé
the Bible says Daniel 6:27.
ó ń gbani, ó sì ń yọni, ó sì ń ṣiṣẹ́ ìyanu, iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ní ọ̀run àti ní ayé.
He delivereth and rescueth And he worketh signs and wonders in heaven and in earth.
Ẹni tí ó gba Daniel là lọ́wọ́ àwọn kìnìún.
Who has delivered Daniel from the power of the lion.
Àdúrà mi rè fún ọ.
This is my prayer for you.
Orúkọ Jésù yóò gbà ọ́ lọ́wọ́ ayé.
Amen. The name of Jesus shall deliver you from the world.
Yóò gbà ẹ́ lọ́wọ́ ogun ìdílé.
Amen. Shall deliver you from family battles.
Orúkọ Jésù máa gbà ẹ́ lọ́wọ́ òkùnkùn.
The name of Jesus shall deliver you from darkness. Amen.
Yóò gbà ọ́ lọ́wọ́ àìní.
He shall deliver you from lack
Àti lọ́wọ́ ẹ̀mí àìmọ́ gbogbo.
and from all unclean spirits.
Ní orúkọ Jésù.
Amen. In Jesus' name.
Àmín.
Amen.
Now, ọ̀nà wo ni mo lè fi gbàgbọ́?
Now, through which ways can I believe?
Mo ti sọ ẹ̀kọ́ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá.
I told us one point last week.
Tó o bá wá ní kó pè mí kí n lè send message yẹn sẹ́ lórí WhatsApp.
If you don't have the audio recording of the last episode, message me. I will forward it to you.
Number one ni pé tí o bá gbọ́ ọ̀rọ̀ rẹ̀.
Number one is if you hear his word.
Rome 10 ẹsẹ̀ 17.
Romans chapter 10 verse 17.
Number two, tí ìyanu bá ṣẹlẹ̀ tí ó rí.
Second point is if a miracle happened and you witness it.
Johannu orí 2 ẹsẹ̀ 23
John chapter 2 verse 23.
àti Johannu orí 4 ẹsẹ̀ 44.
And John chapter 4 verse 48.
Tí ìyanu bá ṣẹlẹ̀ lójú rẹ̀, wàá gbàgbọ́.
If you witness the miracle, you will believe.
Number three, tí o bá gbọ́ ẹ̀rí.
Number three, if you hear a testimony.
Johannu orí 2 ẹsẹ̀ 22.
John chapter 2 verse 22.
Johannu orí 12 ẹsẹ̀ 11.
John chapter 12 verse 11.
Ìyẹn nígbà lẹ́yìn tí Lásárù ti jíǹde kúrò ní òkú lẹ́yìn ọjọ́ 4.
That is after Lazarus has risen from the dead after 4 days.
Gbogbo àwọn tó rí i, wọ́n gbàgbọ́ nínú Jésù.
Those that saw Lazarus believed in the Lord Jesus Christ.
Àti Ìṣe Àpọ́sítélì orí 13 ẹsẹ̀ 12.
And Acts chapter 13 verse 12.
Lẹ́yìn tí ẹ̀mí ti bùfọ́jú lu Élímà oṣó.
After the Holy Spirit has blindfolded Elymas the sorcerer, the governor believed because he saw it.
Baálẹ̀ gbàgbọ́ nítorí ó rí. Number four, tí ó bá fara hàn.
Number four, if he appears unto you.
Johannu orí 20 ẹsẹ̀ 24 to 29.
John chapter 20 verse 24 to 29.
Àwọn bàbá mi ka ẹsẹ̀ 27.
We will read verse 27.
Ọkùnrin tó pè ní Thomas aláìgbàgbọ́.
Of a man called Thomas the doubtful one.
Orí Jésù ti farahàn àwọn apọ́sítélì ṣùgbọ́n wọn ò sí níbẹ̀.
Because Jesus has appeared to the disciples, but he was not there.
Lẹ́yìn ọ̀sẹ̀ kan ó wá wá, Jésù tó padà wá, but Thomas náà wà pẹ̀lú wọn.
But after one week, the Lord returned, but Thomas with them at that time.
Thomas ti wípé ó dìgbà tí mo bá rí ìṣù ọwọ́ ẹ̀ àti àpá ẹsẹ̀ rẹ̀ kóun tó gbàgbọ́.
Because Thomas has said, "Until I put my finger into the print of his nails, before I can believe."
Ẹ wá wo tí Jésù ṣe ní verse 27.
Now look at what Jesus did in verse 27.
Johannu 20 ẹsẹ̀ 27, ó yá kíákíá mà.
Nígbà náà ni ó wí fún Tọ́másì pé, mú ìka rẹ wá níhìn-ín.
Hallelujah.
Kí o sì wo ọwọ́ mi.
My God.
Sì mú ọwọ́ rẹ wá hìn-ín.
Hey.
Kí o sì fi sí ìhà mi.
Jesus.
Kí ìwọ kí ó má ṣe aláìgbàgbọ́ mọ́.
Àmín.
Ṣùgbọ́n jẹ́ onígbàgbọ́.
Olúwa, mo ti jíṣẹ́ tó rán mi o.
Oh Lord, I have delivered your message.
Jẹ́ kí gbogbo ènìyàn jẹ́ onígbàgbọ́.
Let everybody be a believer.
Àmín.
Amen.
Yóò dára fún ọ.
Shall be well with you.
Ọ̀rẹ́ ti dayọ̀.
Your matter will turn to joy. Come, let me pray for you.
Message mi kí send message sí ọ.
Message me, let me send this message to you.
Orúkọ mi Olùṣọ́-àgùntàn.
My name is Pastor Raphael Taiwo Adegboyega
Raphael Taiwo Adégbóyèga. Restoration Bible Church Ìsàlẹ̀ Ìgbèyìn.
of Resurrection Bible Church Isalegbe.
Mo ń retí rẹ.
I'm expecting you.
Dára fún ọ.
Shall be well with you.
Àlàáfíà.
Peace.